الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا مكر الله والله خير الماكرين. ومكروا مكر الله والله خير الماكرين. ومكروا مكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo sì fi fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run bá kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run bá kí ó má dààmú ẹnì kankan wa ní gbogbo ààyè tí a bá wà. Kí Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa. Ọlọ́run kó má kúrú ẹ̀mí wa níbi dáadáa ṣíṣe, kó jẹ́ kí ẹ̀mí wa kó gùn níbẹ̀, kí ó sì jẹ́ kó jẹ́ pé gbogbo ìgbà tá bá tún fi wá fi lo ìwọ̀nba tó kù tá fi lo ìgbésí ayé wa, jẹ́ ká fi ìdùnnú àti ayọ̀ àti ìṣe tí ó títí ohun Ọlọ́run ọba, kó jẹ́ kó gbanú gbáyà wa síwájú gbogbo nǹkan yòówù tí a bá ní a bá fẹ́ ṣe. Mo sọ̀rọ̀ kan lórí fídíò tí mo ṣe ní àìpẹ́ yìí kó tó di pé mo gba mosque lọ. Mo wá dé, mo wá nára díẹ̀ láti pé kí àsìkò tí a bá tún dìde tá fi máa bá Ọlọ́run bá sọ̀rọ̀, tí a fi wá sọ níwọ̀nba tá a bá torí lágbára nínú nǹkan tó wà níbẹ̀. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ àsọ̀nsọ̀tán ni. Ọ̀rọ̀ àsọ̀nsọ̀tán ni tó jẹ́ pé a máa kọ́ ẹ̀kọ́ ní ojoojúmọ́ lórí ẹ̀. Èyí tí mo fẹ́ sọ̀rọ̀ bá jù ni pé ẹ rí i pé mo ní mò ń padà bọ̀ wá bá ọ̀rọ̀ àwọn olówó ìlú. Kì í ṣe olówó ìlú wa nìkan ni mò ń refer sí. Èmi ti bọ́rọ̀ ara mi débi pé mi ò ní fi description bí èèyàn ti ṣe rí, bó ṣe ó dúdú ni, ó funfun ni, ó kúrú ni, ó ga ni. Mi ò gbọdọ̀ tún máa fi describe ọ̀rọ̀ tó ń bá fẹ́ sọ mọ́. Tọ́rọ̀ tó ń bá fẹ́ sọ tí ò bá dá mi lójú nìkan ló kù. Tó bá jẹ́ pé mo bá tún wá fẹ́ ṣetán láti pé mo fẹ́ máa bẹ̀rù èèyàn as against Ọlọ́run ọba ni. Jẹ́ ká dákọ ẹni tá bá fẹ́ dákọ. Tó bá fẹ́ kó wa sínú ṣágo, kán kó wa sínú ṣágo. Ọpẹ́ aya, ọpẹ́ ọya náà ni. A padà jọ padà sínú sàárè náà ni. A jọ dúró níwájú Ọlọ́run ọba. So kò nídìí pé èèyàn ń pẹnu sọ nǹkan kan tí a máa sọ. Alákọ̀ọ́kọ́ jùlọ ni pé mo kọ́kọ́ fẹ́ rọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó. Torí mo fẹ́ sọ story kékeré kan tó ṣẹlẹ̀ sí mi ni. Mo fi mọ̀ pé ẹ̀kọ́ ń bẹ tí èèyàn bá wà pẹ̀lú àwọn àgbàlagbà. Èmi pẹ̀lú bàbá mi. Mo wá láti Jos, mo wá ra aṣọ ní Ìbàdàn tí mò ń kó lọ sí Jos, mo lọ rí tà. While I'm still working in a company, mo tún máa taṣọ fún àwọn èèyàn. A wá wá sí Gbági, a wá ra ọjà. Àṣé àwọn tá ń wí, àṣé wọ́n ti ń ṣọ́ wa lọ, bá ti ṣe lọ. Láwọn ọmọ àdúgbò, àwọn ọmọ ìta. Wọ́n bá sáré wá bá mi. Bàbá, Ọlọ́run ní ba nǹkan yín jẹ́, Ọlọ́run ní ṣe kíni, wọ́n sá kí àdúrà yẹn mọ́lẹ̀ láti pé kí n fún wọn ní sàárà, kí n fún wọn lówó. Mo ṣe mú pọ́ọ̀sì ẹ̀gbẹ́ mi báyìí tí mo ní kí n ṣí, kí n yọ bí èlò kan nínú rẹ̀ kí n fún wọn. Iṣẹ́ ọmọ Gàmbàrí tó wá láti ilẹ̀ Haúsá ni mo fẹ́ ṣe, bàbá mi ṣe gbá ẹnu pọ́ọ̀sì yẹn mú nìyẹn. Bàbá bá ní, "Arákùnrin, dákun torí Ọlọ́run má bínú. Àìmọ̀ ṣèpàdé àwa tálíkà ni.
Àwọn alága wa, wọn bá ti fi wọ́, wọn bá ti fi wá, wọn bá ti fi hàn ìwọ náà pé àwa náà pẹ̀lú rẹ náà jọ wà nípò àwọn tí wọ́n ń wá lọ́dọ̀ àwọn tó bá tún jù wọ́n lọ ni. So àwa náà kò tó nǹkan lọ́wọ́ wa débi pé a fi pọ̀ pa fẹ́ fún ẹlòmíì. Àwọn olówó náà mọ ibi tí wọ́n ti ń pàdé ara wọn. So àwa tálíkà là nílé ìpàdé. Ara mi kọ̀, ó bá lọ. Mo wá retí pé ó dìgbà tá a bá ti ra ọjà tán tí wọ́n máa ń lọ sílé nínú mọ́tò, á jọ mọ sọ̀rọ̀ yẹn pẹ̀lú bàbá. Bàbá, kí ló tẹ́ fi wá ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn? Tó ń tẹnu rẹ̀, ta rìn sún wájú díẹ̀ báyìí. Nígbà tá a ra kan, tá a ra wọn kan níbi kan tá a tún rà níbòmíì, á padà wá kó gbogbo ẹ̀ papọ̀. Á rìn sún mọ́ wájú báyìí, la bá bá wọn níbi tí wọ́n gbé ti ń na àwọn arákùnrin yẹn. Ànàbàjẹ́. Wọ́n ń nà wọ́n pé ta ló fún pọ́ọ̀sì. Ní sọ pé lágbájá ló ń jù fún ẹni tó jù fún ẹ náà wọ́n mú un náà. Ìwọ ń kọ́ ta ló fẹ́ ẹni tó ń tí mo fún ti sá lọ. Ẹ jẹ́ káwọn jọ wá lọ, àwọn ní wá lọ o. Nígbà táwọn bá lù ẹ́ lálùbàjẹ́ síbí. Bàbá ní sọ tó fẹ́ dúró wòran ni. Àwọn ní mi ò wòran. Mo rí pé ọmọ ẹ, àwọn rí. Àwọn rí pé náà ni. Wọ́n rí pé àwọn tó wá tọrọ owó lẹ́ẹ̀kan ni wọ́n ń nà yùn. Àwọn rí wọn ní ìtàn ṣe nìyẹn. Tí a bá béèrè lọ́wọ́ rẹ̀, àánú ni ìwọ pò ṣe, wọ́n padà fi pa ẹ́ lẹ́kún ni. That is it. Oore ṣòro ṣe, kí èèyàn ṣọ́ra ṣe. Ọ̀dọ̀ bàbá mi náà mo tún ti gbọ́ òwe yìí. Wọ́n ní tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ òbí ẹni, yóò jẹ̀kọ, kódà wọ́n tó fún lẹ́ran díndín sí pàpà. Mo ní kò yé mi. Wọ́n lẹ́jọ́ wà lẹ́yìn odi, wọ́n fi Ghana ṣàpèjúwe ńgbà náà. Ẹni tó ṣokùnfà ìṣubú rẹ̀ ní Ghana débi pé ó gbìyànjú láti pé kán rán lọ sẹ́wọ̀n, tọ́lọ́run ò fún ṣe. Ẹ wá ń bọ̀ wálé ọdún, ọwọ́ Ọlọ́run wá ní kí mọ́tò títí ẹ̀ kó yá. Ó wá ti wo Ògbómọ̀ṣọ́ sí yẹn. Wá dádúgbò. Ó ráwọn òbí rẹ̀, bàbá ẹ ká, ẹ kúlé, ẹ kúlé. Ah, ẹ̀yin ará Ghana ṣe dáadáa ni, ẹ káàbọ̀ ilẹ̀ ìkìlá. Lágbájá wá ń kọ́ lọ́ba ní, ah, èyí bàbá, ẹ sáà mọ̀ bá máa fàdúrà ràn lọ́wọ́. Ọ̀ràn tó dá lọ́hùn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ mi ni. Kò bá lọ ẹ̀wọ̀n, kò bá ti bọ̀ o. Ah, ó ti bà yín lórúkọ jẹ́ lọ́hùn. Òun ló fẹ́ rán yẹn lẹ́wọ̀n níbi tí ẹ wà o. Ó wá ṣe nù lẹ́yìn ijọ́ méjì. Àwọn wá dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún un. Ah, ẹ̀yin tẹ́ ṣẹ̀ dé látẹ̀yìn odi, ẹ bá sì wá jẹun, wá wọlé kó jẹun. Wọ́n fún lẹ́kọ̀ọ́. Ìyá láwọn ń sebẹ̀ lọ́wọ́ ni kò sí, ah, ẹ fún lẹ́ran díndín, ẹ fi kó fẹ́ràn díndín kó fi gbé. Wọ́n tẹ́ lọ́rùn lómi àmú tó tutù, ó lọ. Lẹ́yìn ijọ́ mẹ́ta, ijọ́ mẹ́rin, olúwa rẹ̀ fúnra rẹ̀ náà wá dé láti Ghana. Ó wá wọlé dé. Níbi tí gbogbo àwọn èèyàn ti ń dì mọ́ yàn, káàbọ̀ lágbájá, káàbọ̀ tàmọ̀dò, káàbọ̀ kúrin ẹ kúrin. Àti ó dé iwájú àwọn òbí ẹ̀, ojú náà fi nà án. Ẹ kú ilé kọ́, bàbá kú ilé ńkọ́, ọba kú òde, ìwọ ọmọ rádaràda tó lọ sẹ́yìn odi tó ń lọ rí báyàn lórúkọ jẹ́. Ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ sì kọ́kọ́ kí mi ká kọ́kọ́ pàdé mi náà pé ẹ káàbọ̀ náà. Àwọn ṣetán láti pé ọkọ káàbọ̀. Tí ẹ bá ṣe pọ́lá lágbájá tó jẹ́ pé tí ó bá ṣe pé òun tó jẹ́ pé ó gbà ẹ́ lẹ̀, ọlá pé ẹjọ́ wà ládùúgbò. Ṣé láti bí làbá mọ sáré lọ sí Ghana ká tó mọ sáré pé a fẹ́ lọ rí bẹ́ẹ̀ ńlẹ̀ láyé láti mọ̀lé? Ta ni? Lọ́ba ní lágbájá. Níbo lẹ ti rí? Wọ́n lọ wálé ọdún, ọdún ọdún kẹ̀yìn. Kódà ní ìjàrún tó wá bí ibi tó jókòó sí ní ìta táwọn ti ṣe lálejò. Tó ní kódà ńgbà tó dáràn níbi tó dáràn sí, òun lòún gbà ẹ́ lẹ̀. Ah, bàbá, kò lè dùn lẹ́nu mi. Wọ́n á ṣe déédéé ìgbà tí àwọn ọ̀rẹ́ tán jọ dé. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sáré wá pé báàgì titi ẹni tó sọ̀kalẹ̀ ara ẹrù rẹ tó kù táwọn gbé wá. Ah, ẹ ṣeun, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn lágbájá. Ń gbọ́ lágbájá ńkọ́? Wọ́n bá ní, ah, lágbájá kí ni? Bàbá, ẹ má jẹ́ ká bẹbí jẹ́. Kò mọ̀ sọ́mọ rí lára rẹ̀. Ní tó ṣe fọ́mọ yín, Ọlọ́run wá ní ó san lẹ́san.
Iṣẹ́ aburú tó ṣe, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Sẹ́yìn pé ó ti síwájú olúwa rẹ̀ lọ́dọ̀ òbí èèyàn, ó ti ṣe lálejò, ó ti jẹ̀kọ tútù ẹlẹ́ran díndín, ó tún bomi àmú fún láyé ìgbà náà, kò tíì sí pà ń di fíríjì kálẹ̀ káàkiri. Wọn náà sọ pé tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni lọ́dọ̀ òbí ẹni, yóò jẹ̀kọ pẹ̀lú ẹran tó dáa, pẹ̀lú omi tó tutù. Bàbá wa Ibrahim Awa, ẹ̀yin àti bí irú yín bẹ́ẹ̀ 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 ní ọ̀rọ̀ yìí bá wí. Mi sálárì fún ẹ̀dá o. Mi dẹ̀ ṣe àwọn bloggers máa ń bọ́ta pé lágbájá kí ló sọ tí kí n bú lágbájá, kí n bú làkàṣègbè. Wọ́n lè mọ bú mi, mi ò kí ń kàkún. The reason tí mo kì í fi ń kàkún ni pé wàláhì lazim sọ́n bí láìlẹ̀ sí láìlẹ̀ kì í sọ̀rọ̀ àwàdà. Gbogbo àwọn tó ń bú mi pátápátá ni mo ti fẹjọ́ wọn sùn Ọlọ́run ọba. Torí mi ò rí nǹkan tó fẹ́ torí ẹ̀ fi bú mi. Nǹkan ò pè mí pẹ̀lú rẹ pọ̀. Ń sọ̀rọ̀ nípa rẹ, ń sọ̀rọ̀ nípa ẹbí ẹ, ń sọ̀rọ̀ nípa ará rẹ. Ẹni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ ò jiyàn nǹkan tí mò ń sọ. Ìwọ tó wá jẹ́ gbàràn mi dẹlẹ́rù, tó wá jẹ́ pé mi là pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ń tẹ́rí tí mo mọ kí lálákọ̀ọ́kọ́ tó mọ fi bẹ̀rẹ̀ yẹn. Ẹni gbogbo ẹni tó bá ṣe déédéé ara rẹ̀ wàláhì ọmọ bá. Tó bá ti ń wo fídíò mi, gbogbo ìgbà tó máa ti ń wo fídíò mi, gbogbo tí mo fi ń sọ lálákọ̀ọ́kọ́ tó wà ní mo fi ń ṣe yẹn, wàláhì ọmọ bá ẹ̀. Yàtọ̀ sí ìgbọ́n máa ń ṣe nínú àdúrà. Torí mi ò ní nǹkan kan aburú pẹ̀lú anybody. Mi ò ní, mi ò ní, mi ò ní. So kí ló fẹ́ fà yẹn? Yóò fi wá dúró pé mo fẹ́ mọ bí ibú lágbájá orí báyìí, orí báyìí, orí báyìí, orí báyìí. Bàbá, wọ́n ní olóore ni yín, tẹ́ mọ́ ṣe oore fáwọn ẹ̀dá, tẹ́ mọ́ ṣe káàkiri. Mo rí àáfàá kan níbi tó ní múmbà níbi tó gbé ti ń sọ̀rọ̀ ọjọ́ Jímọ̀. Bọ́mọ Ọ̀fà ni, bọ́mọ Òṣogbo, bọ́mọ kíni ni. Ó ń ṣàyín ní mẹ́sàn-án mẹ́wàá. Pé à, gbogbo yẹn kódà àwọn èèyàn mọ́rú ọlá tẹ ní. Ọlá yín débì, ó délé Haúsá, ó tàn kálẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ ni, àmọ́ orúkọ yín ò tí ì tàn tó tàbíọ́lá. Pẹ̀lú ògo Ọlọ́run. Ìwà Abíọ́lá, Ọlọ́run lè fi pamọ́ nínú àwọn ìwà tó hù internationally àti tó hù sí Nàìjíríà generally, Ọlọ́run lè fi pamọ́. Nínú ìbẹ́lọ́run rẹ̀ àbí nínú àwọn tán ṣàdúrà fún, wọ́n lè fi ìwà rẹ̀ pamọ́. Tá a ṣetán láti pé ìwọ̀nba táwa náà gbọ́ tá a mọ̀ pé la fẹ́ sọ. Ṣùgbọ́n ẹ̀yin tí yín yìí, Ọlọ́run ò fi ìwà yín pamọ́ o. Lójú ayé lọ́lọ́run ti ń fi ìwà yín ló ti fi ń hàn yín. Tí wọ́n bá ń parọ́ mọ́ yín ni, ẹ tún ìwà yẹn ṣe. Tí wọn ò bá sì parọ́ mọ́ yín, tí wọ́n bá ń parọ́ mọ́ yín ni, ẹ tún dáadáa ṣe ní ti dáadáa. Tí wọn bá sì parọ́ mọ́ yín, èyí tí ẹ bá rí pé ẹ bá ṣe àṣìṣe níbẹ̀, ẹ fi style, ẹ fi ṣàtúnṣe níbẹ̀. Torí pé èèyàn lè ṣe iṣẹ́ ẹgbẹ̀rún tó sì lè fi ẹyọ kan ṣoṣo tó fi lè dá gbogbo ẹ̀ nù. Èmi ò sọ pé ẹ ṣoore fáwọn ẹ̀dá o, àmì ètò ẹ ṣe s'Ógbómọ̀ṣọ́ ẹ fàbòsí ṣe. Bàbá wa Ibrahim wa, tèyí tẹ́ ẹ ṣe s'Ógbómọ̀ṣọ́ yìí o, wàláhì azim, súnmọ́ bí láì lẹ́sí láì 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 táwọn ẹlòmíì ò bá sọ fún yín, èmi ti sọ fún yín o. 08037606064, òun ni nọ́mbà mi. Ẹ lè fáwọn ọlọ́pàá tàbí àwọn lọ́yà kí wọ́n pè mí pé pẹ́kàn lórí dé mi mọ́ kòtò pẹ̀lú nǹkan tí mò ń sọ fún yín yìí. Ẹ ṣàbòsí fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wá àlàáfíà fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Tọ́ bá lẹ̀ ń ṣèrànlọ́wọ́ lórí Ìsìlámù, ẹ da Ìsìlámù Ògbómọ̀ṣọ́ rú ni. Tẹ́yìn gangan ò bá da Ìsìlámù Ògbómọ̀ṣọ́ rú, àwọn tán ń da Ìsìlámù Ògbómọ̀ṣọ́ rú, ẹ kún wọn lọ́wọ́. Ṣùgbọ́n tí mi ò fi lè fi gbogbo ara fi dàlù yín láyà, ìní ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ síwájú yìí pé tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ òbí ẹni, yóò jẹ̀kọ, yóò jẹran sí. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá wá ti mọ̀ ń kọ́, èèyàn wá kọ́ ọmọ rẹ̀ mọ́ra. Yóò wá kọ́ ní bí ó ṣe sá fọ́tà. Tó bá ṣe ṣe, wọ́n bá wà ládùúgbò bá n tó ṣe yí ọ̀dà. Tó bá jẹ́ pé ní tòótọ́ torí Ọlọ́run lẹ fi ń náwó yín sórí ẹ̀sìn, Ṣé bí wọ́n sọ pé ẹni tó bá ṣe aburú, gẹ́gẹ́ bọ́n ti ṣe wí ni o, àwọn àfà, ẹni tó bá ṣe aburú, tó ṣaburú síyàn àti ẹni tó ṣaburú sí, Ànábì ní kan ṣìnà sí àfáwọn méjèèjì. Ìwọ tó ṣaburú, mọ́ ṣaburú mọ́. Ìwọ táyìn ṣaburú fún, ṣe sùúrù, mọ́ sáré ẹ̀san, tó rọrùn bá lọ́ba ẹlẹ́san. Nígbà tọ́rọ̀ yóò tí gbóná, ẹ̀yin lẹ jẹ́ kó gbóná. Bàbá wa wá nígbà tí ṣe gbọ́ bí wọ́n ṣe ń fi yín kọrin nílùú, wọ́n ti kọ́kọ́ fi ṣúgà kọrin. Nígbà tí ṣúgà wá sÓgbómọ̀ṣọ́ tán láwọn wá tún ṣe àti mọ̀ pé kangaroo náà ni. Gbàtán délé tán, wọ́n fi correction center, wọ́n fi ń dẹ́rù bè mí. Èmi náà wọ́n á sọ yìí tí ó mú èmi pẹ̀lú wọn tá a fi jọ lọ rè pàdé ní correction center. Wọn bá sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́. Sísè wọn pẹ́yìn lẹ ṣàbòsí gbọ́mọ yìí wá sílùú wa. Ẹ ti terrorize o, ẹ ti terrorize, ẹ sì pretend bẹ́ẹ̀ ni pẹ́ mọ̀. Tọmọ yìí sì fi ń bú kábíyèsí, tí odidi ìmáàmù tán sọ pé ìmáàmù tó yẹ kó lè wà níbi àtúnṣe, bàbá àgbàlagbà wá wà níbi tó gbé ti ń wọn kábíyèsí wa lépè.
Wá nígbẹ̀yìn láì ṣòpin.
Bàbá nígbẹ̀yìn láì ṣòpin.
Wọ́n ní àwọn wo ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Bàbá ní àwọn ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Tó bá yẹ kínú bí wa.
Tó bá yẹ kínú bí àwọn bàbá.
Èmi kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni mí.
Àwọn láwọn kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ní tó mọ̀ nípa ohun tó ń ṣe.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba tán, àwọn àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ògbómọ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba mọ́, àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹni bá wo, èmi ò mọ ohun tó ń pè ní YouTube.
Náà.
Mo ní wọ́n ń pè ní YouTube.
Bàbá láwọn ọmọ tó ń pè ní YouTube.
Báwo ni pé àwọn èèyàn wá sọ ní pé, "Ah, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀?" Mo ní kò
Àwọn náà yára gbé ní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kọ̀ ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ jù, àwọn ní kò tí ì tó. Kò tí ì tó.
À demonstrate tó ń jà fàáfà.
À demonstrate tó ń jà fáà fún.
Mo ní kí lèmọ́mù ṣe.
Wọ́n kì í ṣe wọ́n tí wọ́n fọwọ́ pa nídìí.
Kò sí ní tó jọ.
Kò sí ní tó jọ. Kò sí ní tó jọ rárá.
A sì máa wò bóyá a tún tẹ̀síwájú.
Ká sì máa wò bóyá yóò tún tẹ̀síwájú.
Nínú ìgbésẹ̀.
Nínú ìgbésẹ̀.
Àwa ní kọ́ ló ń yọ kúrò ńbẹ̀.
Àwọn bàbá wa ní kọ́lọ́hun kó yọ kúrò ńbẹ̀.
Àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ kọ́ máa jọba, kọ́ máa jẹ́ nǹkan kan.
Àwọn bàbá ó tún ní kọ́lọ́hun ó dákun kó gbẹ́sẹ̀ lé gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀, yàtọ̀ sí pé wọn ò ní jọba mọ́.
Àtìrandíran kábíyèsí ni wọ́n á wọ́n lépè. Bàbá ẹ rí o, ẹ̀yin bàbá wa wá, tẹ́ ẹ bá rí ẹ gbọ́ o. Lẹ́yìn tẹ́ ẹ rí àbí tẹ́ ẹ gbọ́, táwa pẹ̀lú yín jọ pàdé ní Ìlọrin, báwo lè ṣe wà nínú committee tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ débi pé ẹ̀yin náà fi wà náà tó fẹ́ parí ìjà Ògbómọ̀ṣọ́? Kò yé mi. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń jà. Ará Ọ̀fà lọ́lọ́ rí gbé lórí kankankan. Páwọn wà nínú committee, páwọn fẹ́ parí ìjà, ṣẹ wá parí ìjà ọ̀hún? Èmi fetí mi gbọ́ nígbà tẹ́ ń sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé wọ́n bá fún àwọn Ayílára lówó kan, fún wọn lówó kan, gbàgbé tó wà nílẹ̀. Bàbá Buhari sọ pé kò rí bẹ́ẹ̀. Bá fún wọn lówó gan, kò lè dàbí tó rẹ́tọ̀ wọn ni. Wọn ò lè gbà tó wá pé tówó ni àwọn yìí náà bá fún wọn. Lẹ́yìn bẹ́ẹ̀, ẹ̀yin fẹ́ fi owó, ẹ fẹ́ fi ra ẹ̀tọ́ ìdílé, wípé kí ilé yìí kó run, ẹ fẹ́ fi rà fọ́mọ tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ mọ̀ rí. Kí lẹ fẹ́ lò fún? Kí lẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ fún? Kì í sọmọ Ọ̀fà kọ́ tán pẹ̀lú alógbòmọ̀ṣọ́. Tábà pé boundary tó kù láàrin wa sọ́fà kò jìnnà mọ́. Ẹ ò wá tó wá ṣe nípa mọ́, ẹ tún wá lọ rí gbé mọ́tò onísàárè fún un, wọ́n ń compete pẹ̀lú kábíyèsí ní ìlú náà. Wọ́n jà sàárè kálẹ̀ káàkiri. Ó bá wa níbi wòlímọ̀ kan, wòlímọ̀ ọmọ mi kan. Ó wá sí ojú agbo, ó sì ku eku lé gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ lé pẹ̀lú fúúú, ó sì yí kó báyìí yìí pẹ̀lú tó tẹ ikú sókè pẹ̀lú mọ́tò tẹ fún ni o, pẹ̀lú mọ́tò tẹ fún ni o.
Òun lọ́mọ tó sọ fún yín, ẹ̀yin lẹ́sìn mọ́ tẹ́ ẹ gbọ́ tẹ́ fi gbé mọ́tò fún un. Torí pé lọ́dọ̀ tiwa, àwọn ò tí ì ríṣẹ́ tí Yunusa ṣe tẹ́ fi lè gbé mọ́tò fún un. Àbí tó bá jẹ́ pé ó bá fi nǹkan sẹ́nu náà kò tẹ̀ yàyàn lẹ́nu, àbí tó bá fi nǹkan sẹ́nu lókù tó fi bá yín sọ̀rọ̀. Ibì kan lẹ́sìn gùn, àtẹ̀gùn ibì kan lẹ́gùn láti pé kẹ́ tó lè ṣe nǹkan fún Yunusa. Kò sátẹ̀gùn tẹ́ lè tẹ́ láti pé ẹ fẹ́ fi ṣe nǹkan fún Yunusa ju Alhaji Monsuru lọ, torí pé òun làna yín. Àná lájọ jẹ́ pẹ̀lú ra wa, ẹ̀yin pẹ̀lú wa, àna wa ni. Alhaji Monsuru ti wà ní. Gbogbo tí ń ṣẹlẹ̀ àlè pé kò ṣe tiwa mọ́, torí bó bá ṣe wà ní ìsìn àfi ká sáré bá ti ṣe túlẹ̀. Ẹ̀yin gbẹ́ nílà ká ìnáwó ẹ businessman, ẹ wẹ́sẹ̀ expound owó business yín. Ẹ bá Alhaji Monsuru, wọ́n kàn ń kó mọ́ra ni. Àwọn ni wọ́n lè sọ̀rọ̀ mùsíbà òfò tó ti bá wọn nínú tán ní lọ́wọ́. Torí èèyàn ò lè mọ nádúró owó yòó báyìí yóò kọjá ó ṣe máa tà tó tí ò ní fọwọ́ kan lẹ́mìí, tí ò ní fọwọ́ kan lára. Ẹ lọ béèrè lọ́wọ́ Alhaji Monsuru, àwọn committee mélòó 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 ló tẹ̀sẹ̀ tọ̀. Àwọn ìmọ̀ràn aburú mélòó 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 làwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí ti fún Alhaji Monsuru. Ẹ lọ rí sí registration ẹgbẹ́ yìí, ẹ lọ sí registration ẹgbẹ́ yìí, ẹ lọ sí registration, ẹ jẹ́ ká gbé lágbájá, ẹ jẹ́ ká ná iye báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Lọ́rọ̀ tó yẹ ká jọ jókòó ká jọ wá sọ. Ridwan interview, ó interview mi, interview àwọn ọ̀pọ̀lọpọ̀, kò tí place ti tèmi, but ó sọ̀rọ̀ nípa ìtàn Alhaji Monsuru báyìí, mo dọ́wọ́ bojú. Mo dọ́wọ́ bojú náà, ó tì mí lójú náà, etí mi ò lè báyàn gbọ́ lóde, bá má fi etí làákàyè ọgbọ́n òye tó máa fi bá wa gbọ́, ó báyàn nínú jẹ́ pé n tí Alhaji Monsuru sọ fún wọn ni pé má record mi. Kò sóòótọ́ ọ̀rọ̀ náà wọn mọ́ nìyẹn. Ọ̀rọ̀ wọn ò dá wọn lójú. Alhaji Monsuru ni má record mi. Ọ̀rọ̀ Alhaji Monsuru ò dá wọn lójú nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá tún sọ pé ìmáàmù tó jẹ́ tilé àwọn tó lọ, ó ní masters lọ́wọ́. Àbúrò rẹ̀ tó jẹ́ bí bọ̀dá fáwọn tó délé dè wọ́n dìgbà tó ń fi ní ìmáàmù míì. Dàbẹ́ pé òun náà ní master lọ́wọ́. So làwọn fi wá sọ pé gbogbo ẹlòmíì tí ó bá tún wá jẹ gbọ́dọ̀ ní PhD lọ́wọ́. Ṣé bọ́n ṣe ń yan ìmáàmù káàkiri nìyẹn? Bàbá wa wá, ẹ bá wa bí wọ́n léèrè. Ẹ̀yin tòrọ̀rọ̀ olówó sólówó ní mọ yéra wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ. Ìnìtàn alákọ̀ọ́kọ́ yàtọ̀ sí tẹ́lẹ̀ kejì. Ìtàn alákọ̀ọ́kọ́ ni pé àwọn olówó mọ bọ́n ṣe ń pàdé ara wọn, torí ọ̀rọ̀ olówó sólówó ilẹ̀ ẹjọ́ ṣe pẹ̀lú Alhaji Monsuru tẹ́ ń fi ń gbé mọ́tò fún Yunusa láì sáàfà lè kéwu yín, kọ̀kọ́ mọ̀ kankan ní kéwu nílé kéwu yín. Àkọ́kọ́ nìyẹn. Ìsìn òpó òun ló máa ń ṣàdúrà tẹ́ fi ní contract tẹ́ ń rí káàkiri àbí tẹ́ fi lówó tẹ́ ní lọ́wọ́. Ìsìn òpó mọ ọ̀nà ọ̀fà tí kì í bá ṣe pé ńgbà tọ́rọ̀ yìí délẹ̀. Ibo lẹ wá ti pàdé? Tí a bá jẹ́ pé ẹ fẹ́ súnmọ́ rẹ ni ní àpètọ́, ẹ súnmọ́ Markaz díẹ̀ àbí dáadáa pẹ̀lú tó jẹ́ títí ìyàwó yín. Ṣébi tó ń gbé tí ń lu, tí ń gbé tí ń lùlù kówókówó fún Markaz, sẹ́yìn ọmọ pé ó fi ń ba ojú Markaz àtojú irú ẹ̀yin náà jẹ́ ni. Ẹ wá gbé mọ́tò fún un, wọ́n tún wá fún un pẹ̀lú security, torí wọ́n fi kíní ẹ̀ boast kiri kálẹ̀ káàkiri. Kò sẹ́ni tó lè fọwọ́ kàn wá. Ẹni tó bá ti ṣe báyìí nísìnyí nísìnyí lọ́wọ́ kan ni wọ́n pè wọ́n. Nígbà wọn mú kábísàrà náà, wọ́n ti sọ pé wọ́n ń retí yín pé kò sọgbọ́n tán lè dákun ní lọ sí court. Àbí tí bàbá wa ò bá dá sí lókù. Tí bàbá wa bá ti pa Senator Buhari, tó bá ti pe Senator Buhari nísìnyí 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 nísìnyí, Senator Buhari gbọ́dọ̀ gbé, wọ́n tún sọ ní pé Senator Buhari gbọ́dọ̀ sọ wọn pé kán gbẹ́jọ́ yẹn kù ní káwọn ọmọ kan gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ó sì condemn, ó sì fi ọ̀rọ̀ ẹnu rẹ̀, ó sì fẹ́ fi bà career Buhari jẹ́. Tí ó jẹ́ pé olóṣèlú ò gbọ́dọ̀ gbọ́ pínpín nípa èèyàn. Irọ́ ni, òótọ́ ni tí ó kọ́kọ́ lò láti fi campaign against èèyàn nìyẹn. Tó fi ń sọ àdúró ọ̀rọ̀ yìí nípa ìdílé wọn. Well, don't forgive him, sọ pé ká má forgive him. But I don't see him like somebody that is going to repent. Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ ńkọ́? Ńkọ́ lọ sí kóòtù kọ́ lọ rí sọ pé òun ní sọ̀rọ̀ rẹ̀ mọ́, kó gbéwèé yẹn ka gbogbo ayé pé tóun sọ òun sì sọ láti fi prevent career àti bàbá.
Kí ló ṣe yín pẹ̀lú ọlá tẹ ní tẹ́ ẹ̀ fi lè pe Buhari kalẹ̀, tí Buhari sọ wípé kò lè ṣeé ṣe, tẹ́ ẹ̀ fi jáwọ́? Ibi lẹ́yìn ìgbà tí Buhari sọ wípé kò lè ṣeé ṣe lẹ gbé mọ́tò fún Yunusa. Lẹ́yìn ìgbà tí Buhari sọ fún mi pé kò lè ṣeé ṣe lẹ gbé mọ́tò fún Yunusa. Ìjókòó tẹ́ ṣe ní tí Ìlọrin ìjọ náà, Alhaji Monsuru fúnra ara wọn was very, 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 very dejected. Mo tiẹ̀ lérò tó pé a lérò wípé pẹ̀lú bó ti ṣẹlẹ̀ yẹn, tí Alhaji Monsuru bá délé, wọn sọ pé tọ́ arákùnrin, Ọlọ́run ó sọ pàdé wa, èyí tí mo ṣe tó ó tó nínú ọ̀rọ̀ mi. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ní Alhaji Monsuru sọ fún Ridwan, tí wọ́n sì sọ fún mi, tí wọ́n sì sọ fún gbogbo àwọn èèyàn náà, wọ́n tún sọ ẹ̀rí wà ń bẹ̀ pé wọ́n sọ fún gbogbo àwọn èèyàn pé Yunusa yìí wọ́n gbé wá bá wọn ni. Ṣé bó kò dín kẹ́ ẹ fi bínú lé kàn sì ti bí nígbà wọ́n gbé wá bá yín tí gbogbo ayé sì ti wá mọ̀ pé kì í sọmọ ẹ̀ ṣe jáwọ́ ń bẹ̀, kílẹ̀ ń gbà ń bẹ̀ débi pọ́mọ yìí ti rope yín, ẹ ò kàn fẹ́ wọ kóòtù ni. Alhaji Monsuru kàn fẹ́ wọ kóòtù ni. Nínú ìṣesí Yunusa, ó ti rope Alhaji Monsuru, kò sẹ́jọ́ tó bá fẹ́ rò lórí Yunusa mọ́ lẹ́sẹ̀ báyìí. Wàláhì tàláhì súnmọ́bí láhì lẹ́sí láìláì ìlà wà, kóòtù tí Alhaji Monsuru ọ̀fẹ́ wọ̀, ẹ ó padà wọ̀ ọ́, torí pé tape ibi tó gbé ti sọ wípé òun ti fẹ́ lọ, Alhaji Monsuru ní ojú wọn lọ. Bí gbogbo èèyàn ò jẹ́ kí tape yẹn kó lọ sí kóòtù, èmi ò jẹ́ kí tape yẹn kó lọ sí kóòtù, torí kán lè mọ̀ wípé òun gan ti feel guilty. Kí ṣe pé torí Alhaji Monsuru mo fẹ́, torí pé kán lè bá àmọ́ pé ó ti feel guilty. Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ wo fídíò yìí.
Gbogbo àwa tá a bá ń bínú, ṣé bẹ́ẹ̀ mi náà mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo mọ̀ pé ohun tí mo ṣe ò dáa, mo mọ̀ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ dáríjì mi, ẹ jẹ́ àdàpọ̀ torí Ọlọ́run. Mo ṣẹ̀yìn lóòótọ́, àá ṣé n tèmi náà wá ṣe yẹn dáa? Kò dáa, sọ́yà ń ṣe bẹ́ẹ̀, kò yẹ, kò yẹ. Torí ẹ̀, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ amójúkò fúnra wa. Ọlọ́run kọ́ máa ṣe àṣàforíjì fún wa. Kábíyèsí ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, abẹ̀yìn lẹ́ẹ̀kan sí kábíyèsí, ẹgbẹ́sẹ̀ kú ńbẹ̀ káwa mùsùlùmí lè ṣọ̀kan. Ọlọ́run máa ṣàbáwá dúró tì í.
Mo rí pé tí rí lórí múmbàrí ní sọ pé sóun náà ṣe dáa. Ẹ wo ojú rẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, só ń bẹ̀bẹ̀ ni àbó ń yẹ̀yẹ́ ìlú? Ok, ẹ jẹ́ ká wá jọ mú ní ìsìn pé fídíò yẹn nísìn yóò wà useful fún wa ní court, níbi tó sọ pé ṣémi náà wá ṣe dáa? Ẹ rí i pé mi ò ṣe dáa. Ok, ó mọ̀ wípé ò ṣe dáa. Ṣé kóòtù fẹ́ gbà pé prank ló prank wa pẹ̀lú tó sọ yẹn? Bàbá wa wá ìmọ̀ bẹ́ẹ̀ rí fídíò yìí, ara wáàzí tí wọ́n ṣe lórí múmbàrí nù níbi torí náà kí kálukú kán má bínú. Nígbà tí ó tún wá lọ, nígbà tí ó wá mọ parí that same video, ẹgbọ́n nǹkan tó fi parí rẹ̀ ó nítorí náà bàbá kábíyèsí, ẹgbẹ́sẹ̀ kó níbi tẹ ẹgbẹ́sẹ̀ sí nítorí pé káwa mùsùlùmí ká lè bá àrọ́nà lọ. So regret ọ̀rọ̀ tó sọ nìyẹn. Mo rí pé tí nínú fídíò yẹn. Bàbá wa, àwọn tó bá jẹ́ pé ní tòótọ́ lẹ́ ń wà àlàáfíà fún Ìsìláàmù nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí, torí mi ò gbà, torí gbogbo ẹni tí máa ń ṣe ti Saheed Shittu, tó bá mú Saheed Shittu, tó bá pọn lọ́mọ, wàláhì tàlá, mi ò gbà pé ń ṣe tìlú, ń wà àlàáfíà fún ìlú. Ẹ wo ọdún tí Saheed Shittu ti yẹ̀yẹ́ gbogbo àwọn àfa pátápátá. Ẹ wo ọdún tí ń yẹ̀yẹ́ wọn bọ̀, tí Saheed Shittu táyé ọmọ tó yẹ pé nígbà tẹ́ ẹ padà di aláàánú rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí, wọ́n ní ẹ kọ́lé fún wọ́n, ní ẹ kọ́ mọ́sálásí fún, tí wọ́n bá sì ti gbé tán bá ti pè yín, ẹ sọ fún un pé kán sọ sílẹ̀. Báwo làwọn èèyàn ṣe ní máa accuse yín pé ẹ̀ ń da ẹ̀sìn rú?
Báwo ni mo ṣe ní máa accuse yín pé ń dẹ́sìn rú? Ó ní iye ọdún tẹ́yìn pẹ̀lú Ìmáàmù Ọ̀fà tẹ́jọ́ ṣe náà tí ọ̀dọ́ sí dáadáa láàrin ẹ̀yin pẹ̀lú yín, láàrin ẹ̀yin pẹ̀lú wọn. Níjọ́ tí ayé gbọ́ pé gbé mọ́tò fún Ìmáàmù Ọ̀fà báyìí, kálukú lanu ni pé hàn án ṣe pé bẹ́ẹ̀ lè wáyé. Kí ni nǹkan tí à ń gain lórí pé à ń ṣe oore, à ń lóṣòtì, àbí pé à ń ṣe oore tó pé à ń retí pé a fẹ́ gbà ń bì kan? Alhaji Monsuru ṣe oore nígbà téèyàn fi ń ṣe oore, àwa wò pé wọ́n ṣe oore, ṣùgbọ́n àwọn wò pé àwọn fi ń retí nǹkan kan bì kan. Níjọ́ tán ṣe tán tán fẹ́ gba kíní ẹ̀ níbi tí wọ́n ṣe sí, kò ṣeé gbà mọ́, torí pé àwọn tán ṣe oore fún fọkàn sí pé wọ́n ṣe torí Ọlọ́run ni. Wọn ò fọkàn sí pé wọ́n ṣe torí pé tó bá dọjọ́ iwájú wọ́n fẹ́ gba nǹkan, jẹ́ pé wọ́n ní plan lórí oore tán ṣe kalẹ̀ ní torí Ọlọ́run kan ni wọ́n fi ṣe. Tẹ́ bá ṣe torí Ọlọ́run, nǹkan tí à ń fà lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́ yìí ní ìsìn, ṣé torí tara wa la fi ń fà àbí torí Ọlọ́run la fi ń fà? Tó bá yẹ pé torí Ọlọ́run náà la fi ń ṣe, wọ́n ní wọ́n lé ànábì lóko, yín iwájú rẹ̀ yọ, gbogbo ẹnu rẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí máa yọ lẹ́nu ẹ̀. Wọ́n bú òsìlú yíyẹ̀yẹ́ rẹ̀ tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀, wọ́n tún bá débì kan gan, wọ́n tún bú ìyàwó ẹ̀ pé ìyàwó rẹ̀ oníranù ni, ó lọ ṣe zìnà, ṣe gbogbo, kò sírú ewu tí wọ́n bú ànábì tán tí wọ́n ṣe tán. A ò mọ̀ gbọ́ pànábì mọ̀ torí rẹ̀ sọ fọ́lọ́run pé kọ́lọ́run ṣe báyìí fáwọn tó ṣe báyìí tàbí kó sì torí rẹ̀ kó àmẹ́yìn fọlọ́pàá gbé wa lọ́rọ̀ ara wa síra wa. Ń tá a sì torí rẹ̀ fọlọ́pàá gbé wa gbéra wa sí ní ìsìn, àwọn orí bí yanjú ẹ̀ o. A ò rí bí confirm pé ṣeré ni abó òótọ́ ni, a ò so mẹ́nì kankan lẹ́sẹ̀. Ṣùgbọ́n ọmọ tẹ̀ ń pọ̀n ní sọmọ rí, ọmọ ọkọ ni lọ́dọ̀ àwọn òbí tó bí tá a mọ̀ wọ́n. Àmọ́ nílùú Ògbómọ̀ṣọ́, Yunusa ọmọ àlè ni, kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin bàbá wa àwa Brian wa, ẹ bá wa bìdí méjì bá ń kọ́lé, ọ̀nà wo ló fi mọ Yunusa? Bàbá wa Buhari, ẹ bá wa bìdí méjì bá ń kọ́lé, ọ̀nà wo ló fi mọ Yunusa? Ọ̀rọ̀ yìí ti parí lọ́jọ́ tó ti pẹ́. Alhaji Monsuru ti pe Yunusa kalẹ̀, wọ́n ti pe Ìmáàmù Habibullah kalẹ̀ láti ṣe clarification tí kìíní ẹ̀ lọ́dọ̀ Alhaji Monsuru láti kọ́ ìwọ́nu Ọlọ́run nígbà tó ń jọ sọ̀rọ̀ sọ́bọ̀ láàrin gbogbo wọn. Ah, bàbá Imam, síbẹ̀ ìsopọ̀ ọmọ inú ilé nìyí, ìsìnbọ̀ ọmọ inú ilé nìyí, ẹ̀ ṣe dá o. Àti gbogbo ẹ̀yin tẹ́ sọ fún mi pọ̀ ọmọ inú ilé ní tí kì í sọ ẹ̀yin inú Ọlọ́run. Ìjọ ńlá ti kọ́ akànṣe bí àwàdà níjọ́ náà là ń fi bára wá sáwàdà lórí platform, torí kí ọ̀rọ̀ yìí ti kó lọ́rọ̀ mọ́jà gbọ́. Dákun, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, mọ́jẹ̀ kẹ́nìkan gbọ́, ọ̀rọ̀ yìí ti kúrò bẹ́ẹ̀. Ó wá ti wà glaring. Wọ́n wá tó ẹsẹ̀ tó wá ń sọ fún Rilwan wípé àwọn tó gbé Yunusa wá, àwọn ni wọn ò tí ì padà wá bá wọn láti wá sọ fáwọn pé Yunusa ìsọmọ inú ilé. Rilwan ni wọ́n confirm ẹ̀ pé Jimoh Kọ́lá ló gbé wá bá wọn. Jimoh Kọ́lá níta yóò ní òun kọ́, àwọn Bùṣúrà náà mú wá bá wọn, làwọn fi jọ lọ sọ́dọ̀ Aláàjì. Ìgbà táwọn sì ti débẹ̀, Aláàjì sì ti ṣe clarification lójú gbogbo àwọn pé, ah, ya imam, wọ́n ti kó mọ́ra ní ètò indicate wípé wọ́n ti mọ́ra wọn ti pẹ́. Ń bẹnu audio tí Jimoh Kọ́lá tó ṣe bí ọ̀chẹ́ sọ míì mọ́, èyí tó sọ náà ọ̀rọ̀ ni. Kí lè rí ṣe sáàrin yẹn? Àwọn bàbá Àbáàsì tán gbé wá báyìí pẹ̀lú wọn ò sọ pé àwọn ò gbé wá mọ́, wọn ò sì sọ fún yín pé àwọn ọmọ ni. Àwọn gan gbìyànjú kan l'Alhaji Monsuru, t'Alhaji Monsuru sá fún wọn. Alhaji Ibrahim gbìyànjú láti rí Alhaji Monsuru, Alhaji Monsuru tilẹ̀kùn mọ́ wọn, wọn ò jẹ́ kán rí àwọn. Àwọn èèyàn wọn láti nọ́ọ̀tì wọn torí rẹ̀ wọ́n wá sílé, wọ́n fẹ́ rí Alhaji Monsuru, Alhaji Monsuru kọ̀, wọn ò gbà kan jọ ríra wọn. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀, Alhaji? So bàbá wa, àwa rí yín gẹ́gẹ́ bí ẹni pé tó bá yẹ pé ní tòótọ́ ní nǹkan tẹ́ ń ṣe torí Ọlọ́run àtànẹ́bì lẹ́ fi ń ṣe, ẹ sórí kẹ́ ẹ mójú kúrò o. Torí tánẹ́bì wí náà ni pé oore tó fi lóore jù Tọ́lọ́run bá yọ́nú sí ilé tọ́wọ́ ọ̀tún ó ṣe, tọ́wọ́ àlàáfíà ò ní mọ̀. Gbogbo tẹ́ ń ṣe náà kọ́ ni gbogbo ayé ti gbọ́ yìí. Sẹ́yìn náà ṣe anyway, innamal a'malu binniyat. Ṣé ẹ ṣe nítorí tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ kán bá àrùsọ́dọ̀ yín ni? Aburú ò ní tọwọ́ yín wá sọ́wọ́ sọ́dọ̀ wa. Gbogbo pé kálukú ṣe sọ ẹ wọ́n support àwọn kankan, wọ́n ṣe kíní kan náà ní Ògbómọ̀ṣọ́, ẹ ní Ọ̀yọ́, wọ́n ṣe kíní kíní. I am not for that. Mi ṣe blogger ilé ìbú. Vlogger ti tèmi kì í ṣe vlogger, vlogging, blogging, gbogbo ìrìn àjò wọn kan náà ni, kì í ṣe tẹ́lẹ̀ ìbú tèmi. But mo kọ ara mi kọ irọ́ ni. Mo rántí pé mo padà discover, torí pé lẹ́yìn ìgbà tí kíní ìṣẹ̀lẹ̀, mo ti kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀. This àwọn studies, online studies nínú àwọn nǹkan tí mo ń ṣe. Mo ti, I think láìnú ìgbà tí wàhálà yìí bẹ̀rẹ̀ ní ìsìn, not think, I have four certificates, four different certificates in different courses, including mass communication tí ò sí lára mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. I am also a psychologist now. Pẹ̀lú àwọn nǹkan tí mo ti kọ́ nínú àwọn nǹkan tí mo ṣe, ó jẹ́ pé my way of approach to these things now ti kọ́ mi dáadáa, ó ti yé mi ó possible pé àwọn tá à ń bá sọ tí kò bá yé wọn, let's preach the truth for them and let's see, probably that conscience in them will wake up. Ọ̀rọ̀ ọmọ lílé yìí, torí òun ò ní mọ̀gbà tí kò lè dé. So bàbá wa wá, it is completely wrong. Àwọn òpin kẹ́ gba mọ́tò kó lọ́wọ́ rẹ̀, ta lẹ fẹ́ gbé fún? But ọ̀rọ̀ tá à ń sọ yìí, tá à ń fi sọ fún pé ọmọ yìí ò kí ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ó yẹ kẹ́ ẹ lè wá tí ń jókòó dúró ọ̀rọ̀ tó wáyé pé tòótọ́ lẹ fẹ́ ṣàtúnṣe, àti pé ìlú ọ̀jẹ̀ sáárán yín níṣẹ́. Ẹ má bínú, but ẹ fẹ́ ṣàtúnṣe fún ìlú wa ni. Kí ló ṣe tẹ́ ẹ lè mú ọ̀tún, tẹ́ ẹ lè mú òsì? Ẹ wo ẹ̀yin náà, ẹ wò ó nísìn, ẹ̀yin bàbá wa wá, ẹ wá dúró owó tẹ́ ẹ fi ń support Yunusa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí. Àwọn náà ń wí o, gbogbo tẹ́ tí Yunusa ń ṣe wá dúró, àwọn ọ̀gá gbọ́dọ̀ alájà wa, gbogbo ti sọ fún Yunusa pé gbogbo tó bá fẹ́ ná kọ́ mọ́ ná, gbogbo tó bá fẹ́ ṣe kọ́ mọ́ ṣe, owó wà lẹ̀. Ẹ exonerate orúkọ yín kúkúrú ń bẹ, ẹ pé kalẹ̀, ẹ pàlájì Mọ̀súrù kalẹ̀. Tẹ́ ẹ bá lè pè wọn kalẹ̀ wá, ẹ bá wà láàfíà ní tòótọ́, yẹ kó mọ ẹ̀yọ́ mọ́ lọ bí tó ti wá. Ebi nǹkan jẹ́ pọ́ mọ́ inú ilé kan náà ni, ọjọ́ mọ́ inú ilé kan náà ni. Ẹ̀yẹ wo bàbá Orúmọgẹ́gẹ́ ti sìn, tá bá sọ story wọn fún yín látẹ̀yìnwá, tá bá sọ story wọn fún yín, ẹ mọ̀ pé he come from a very wonderful father who want peace for the land. Ìní lójú ìní kọjá àyè mi láti lọ rí sọ story kí ní ìṣẹ̀lẹ̀ sí wọn nínú ilé ní time ìgbà kan when he was alive, tí bàbá wọn fi sùúrù àtọgbọ́n àtòyè àti wíwẹ́ tí wọ́n fi tó. He is the last man standing l'Ógbómọ̀ṣọ́ nígbà tí wọ́n pa Akíntọ́lá, nígbà wọ́n pa Akíntọ́lá, wọ́n fi lọ rí gbókò Akíntọ́lá wá. If not for anything, ṣé kò tó kan torí rẹ̀ kan fọmọ wọn ní táìtù tuntun yẹ pọ̀ mọ́ inú ilé ni? Ẹ̀yin bàbá wa, àwa, ẹ dákun tó lọ lọ́hùn, ẹ pé ìyá torí ẹ lówó lọ́wọ́, kò sí ní tẹ́ sọ fúru wọn ní ìsìnkú wọn ṣe tó ń ṣe. Ẹ pé ìyá Yunusa wá, ẹ gbé mọ́tò kalẹ̀ kan lọ gbé ìyá Yunusa wá ní gbogbo ibi tó bá wà, kẹ́ ẹ pé kó ṣàlùwàlá lójú yín, kẹrí tó bá lálùwàlá yẹn ṣe, tó bá wá rí ṣe tán, pé kó búra pé kó wọn mọ́ kíje só bímọ sílẹ̀ ayé lára. Tó bá lóun ò bímọ síbẹ̀, tí kí Yunusa ọmọ lọ náà. Tó bá wá lóun bímọ síbẹ̀, àwọn ilé ìwòlò orogún rẹ̀? Ọ̀rọ̀ tó clear lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n kàn ń lorú yín àtẹ̀yìntẹ̀ ń lo tẹ̀ ní owó lọ́wọ́, ẹ̀ ń kàn fi ìyà kìíní jẹ àwọn mẹ̀kúnnù ni, torí pé ọrọ̀ ajé Ògbómọ̀ṣọ́ ti wọ́. Àwọn tá sì dóńdó páwọn nìkan náà ń fẹ́ káyé ọmọ rí àwọn, káyé ọmọ rí àwọn, ayé ò rí wọn mọ́. Ẹ nífẹ̀ẹ́ Alhaji Monsuru o, Ẹ nífẹ̀ẹ́ Alhaji Monsuru. Gbogbo ẹ̀dá yòówù tí ó bá lè sòdodo ọ̀rọ̀ f'Alhaji Monsuru, wàláhì, tí ó bá lè yẹra f'Alhaji Monsuru, tí wọ́n bá sòdodo fún wọn, tí wọ́n pọ̀, tí wọ́n bá gbọ́ kán yẹra fún, ẹ nífẹ̀ẹ́ wọn. Bàbá Belgore tí wọ́n dá Isbon kalẹ̀, àjọ wà ní Jos ni, àjọ wà ní Bukuru ni. Nígbà tí wọ́n fi wà ní ọ̀nà Sáwọ́ngídá, mo lọ sílé wọn dáadáa. Dàsún lọ́rẹ́ wọn tó wà nù ọgbà wọn tó pé wọ́n fẹ́ tà nígbà náà, èmi ni mi ò bára dàsún yẹn lọ́dún náà lọ́hùn. Somebody I know, a complete gentleman to the core. But at the end of the day nǹkan, wọ́n ti fọ̀rọ̀ yìí, wọ́n ti fẹ́ fi kọ́ wọn lọ́rùn. Pé nínú statement tá a jọ sọ pẹ̀lú Alhaji níjọ́ tá a jọ settlement nínú ilé Alhaji, wọ́n mọ̀rọ̀ bàbá wa Belgore wà náà pé àwọn làwọn mọ táwọn sọ fún bàbá wa Belgore láti pé kí Yunusa kó resign, gbogbo nǹkan tó bá yẹ kán lè ṣe láti pé kán kó àwọn lọ́wọ́ lórí pé kán lè ṣe gbogbo rẹ̀ láti pé kán resign. Àwọn gangan ò ṣèwádìí wọn dáadáa. Bóyá nígbà tán padà wá discover yìí pé kò ṣe déédéé, wọ́n á discover láti pé kán yẹra, wọ́n á ń wá àtúnṣe padà. Báwo ni mo tún ṣe gbọ́ yẹn? Ẹ béèrè lọ́wọ́ Jimoh Kọ́lá, ẹ pé voice note tó wà lọ́wọ́ rẹ̀ kó play rẹ̀ fún yín, kó play rẹ̀ fún gbogbo ayé ká gbọ́. Nígbà tí bàbá ń Bariga pé Jimoh Kọ́lá, tí Jimoh Kọ́lá tó ń record bàbá Bariga, ó dẹ̀ gbé sórí MP3, gbogbo àṣejọ jókòó àjọ gbọ́. Níbi tí bàbá Bariga ti ń sọ pé àwọn gbogbo àwọn Belgore nǹkan kan yẹn náà, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ti bá Alhaji sọ̀rọ̀, Alhaji ò gbọ́, Alhaji ò gbà, kí la fẹ́ ṣe? Tí Jimoh Kọ́lá ń wí níbi kí n gbé orúkọ bàbá Belgore sí pé àṣẹyìn náà ti gbọ́, ipa olè bá wa kó níbẹ̀. Mi wàá mọ̀ bóyá wọ́n bí yín léèrè, bóyá wọ́n seek consent yín àbá advice yín kan tó mọ lọ rí mọ́ fọlọ́pàá gbé gbogbo àwọn tó jọjọ́ mọ́ ìlú kan náà lórí ọmọ tí èso mọ́ ìlú, lórí ọ̀rọ̀ tó tó nǹkan kan, lórí ọ̀rọ̀ ẹ̀sìn. A sì láǹ jìjàǹgbara fún ẹ̀sìn Islam, iṣẹ́ tọ́lọ́run rán wa tá à ń jẹ́. So nídìí èyí, mò ń rọ̀ yín ni, gbogbo ẹ̀yin tẹ́ jágbàgbà tẹ́ súnmọ́ Alhaji Monsuru, ẹ gbìyànjú, ẹ kírun kẹyàn náfìlà tẹ́ bá bẹ́ bá ṣe yàn, kẹ́ fi bẹ Ọlọ́run bá pé kọ́lọ́run bá kọ́ bá ń fi òkodoro hàn lórí ọ̀rọ̀ Alhaji Monsuru. Ẹ bá wa gbìyànjú láti tú Alhaji Monsuru lẹ̀. Wàláhì, Alhaji Monsuru ń bẹ nínú ìdè. Wàláhì làzim summa billahi lazi la ilaha illa huwa, Alhaji Monsuru ń bẹ nínú ìdè. Alhaji Monsuru bá ń sọ̀rọ̀ mú Yunusa báyìí, gbogbo bí yóò tán bá wa, kódà kó pé lórí fóònù, wọ́n sì fẹ́ lè máa tẹ̀, wọ́n sì fẹ́ lè máa wọlé lẹ̀. Ẹ pé wọ́n sọ̀rọ̀ Yunusa ní lórí fóònù, wọn jọ sọ̀rọ̀, wọ́n sì mọ àwọn bàbá ìmáàmù, bàbá ìmáàmù, wọ́n mọ tí wọ́n bá fẹ́ pé bàbá ìmáàmù nǹkan, wọ́n mọ̀ pé pẹ̀lú gbígbọ̀n lára ni, tí kò ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú bàbá àṣìfàrí tó fi jáde láyé. Irú mọ́ ṣe ń ṣe tán, ṣe ń gbọ̀n lẹ́yìn, tán ń gbè lẹ́mìí, tán ń gbọ̀n lára, wàláhì kò ṣẹlẹ̀ rí. Wàláhì làzim kò ṣẹlẹ̀ rí láàrin wọn pẹ̀lú bàbá àṣìfà. Bàbá àṣàfà, bàbá àṣàfà kò ṣẹlẹ̀ láàrin wọn. Àjọ wà ládùúgbò náà, mi ò rí kán gbọ̀n gìrì gàgàgàgà níwájú bọ̀dá wọn. Alhaji Bashiru, mi ò rí kán gbọ́n gbígbọ̀n tán gbọ̀n tí Yunusa bá pè wọ́n tàbí tán bá pè Yunusa lọ. Báwo ni Yunusa ó sì lè máa dáràn kalẹ̀ káàkiri? Ẹ̀yin bàbá yìí ń gbọ́ wẹ̀ sí ń rí o. Báwo ni Yunusa ó sì máa dáràn káàkiri tó ẹ bá Alhaji Monsuru ní olórí máa dọ̀bálẹ̀, ní olórí máa bẹ̀bẹ̀, ní ọmọ ṣe kíní kàkàlẹ̀ káàkiri? Gbogbo ìrìn àjò tí Alhaji Monsuru kiri tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ìlú Alhaji lómọkùnrin tí má Alhaji Monsuru rìn. Ìrìn àbùkù, ìrìn tó lè bàlújẹ́, tó lè túlù ká tí Alhaji Monsuru kì í rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọkùnrin tí mú wọn rìn. Àwọn kálukọ́ wa ti wá kó ara wọn sọ́dọ̀ Alhaji Monsuru tó wọn pé àwa náà padà rí bó la sì fẹ́ ṣe asáfẹ́ fi Monsuru lẹ̀ báyìí. Tẹ́ bá fẹ́ fi Monsuru lẹ̀ bẹ́ẹ̀, ẹ tú lẹ̀ ni, ẹ tú Alhaji Monsuru sílẹ̀. I don't know, maybe I said it inside my video tàbí nínú interview tó interview mi. Wàláhì, Mo fi ọ̀gànjọ́ òru tí mo wà yìí, mo fi búra fún yín, súnmọ́ billahi allazi la ilaha illa huwa, lórí wípé a ó gbà lulẹ̀. Ẹni ẹlẹ́nìkan ló wá gbé mi níjọ́ kan, ló bá gbé wa lábá kóra lórí machine gbá yí wa, gbé wa ipò, gbé wa ipò wá, padà lọ rí sọ wá sínú ilé kan. Inú ilé tó sọ wá sí yìí, àfa yìí wọ́n ṣe dọ́dọ̀ rẹ̀ wọ́n ní ẹni tó gbé wa tá a lọ tó ń gbà lónìí, bàbá, mo jẹ́rìí yín. Ní tí mo wá bá yín fún nísìnyí ni pé báwo la ṣe ṣe tó pẹ́ á fi pa ìmọ̀ọ́mù yìí. Ah, mo sì sọ, mo ní subhanallah, láíláíláí. Mo lé mi ò, èmi ò, tó bá ṣe pé ó dàbí pé mo sọ f'Alhaji Monsuru gan nígbà tí ìpinnu ọjọ́ sọ̀rọ̀. Ìntẹ́ ẹ lè ṣe, kódà mo lè da owó mi lẹ̀, mo lè wówó yá tí màá dà kalẹ̀ fún yín. Tẹ́ ẹ lè ṣe tó lè tẹ́ mi lọ́rùn ni pé ẹ ya Alhaji Monsuru pẹ̀lú Yunusa, kí iye Alhaji Monsuru kò ṣí padà wá. Báwo lèèyàn ṣe kó fáwọn èèyàn pé wá lọ sí Mẹ́kà, lójú wọn náà wọ́n sì ti mọ gbọ́ pé àwọn tán fún lówó Mẹ́kà náà wọ́n sá wẹ́lẹ́wẹ́lẹ́ ni wọ́n lọ Mẹ́kà ọ̀hún. Látàrí ìrìn àjò yìí, wọ́n ti ń convert oore wọn sí oore míì tán fẹ́ fi ṣe lọ́tọ̀ látàrí ìrìn àjò yìí. Ẹ tẹ́ bá nífẹ̀ẹ́ Alhaji Monsuru, ẹ kẹ́ súnmọ́ wọn. So mo wá ń sọ pé nínú audio yẹn, oríṣiríṣi orúkọ ló jáde níbẹ̀. Alágbájá náà ti bá wọn sọ̀rọ̀, wọn gbọ́la. Bàbá Bàrígà ni wọ́n pe Jimoh Kọlà, tí Jimoh Kọlà record wọn tó play rẹ̀ tá a gbọ́ nínú MP3, tí èsì pé yẹn kan ṣoṣo ló gbọ́. Tọ̀rọ̀ tó lẹ́rìí ni. And at the same time, àwọn Etihad tó wá ọ̀rọ̀ wípé mo ti fẹ́ lọ tí ó sọ fáwọn Etihad voice yẹn, bàbá wa Ọlọ́run ọba ló mẹ́rú ẹ̀ tí ẹ dẹ ní give report pé mo ti fẹ́ lọ, kódà mo ti múra tí mò ń lọ. Ah, tó bá ṣe báyìí kó bá sì dáhùn ní Alhaji Monsuru ni ò jẹ́ kí n lọ. Ẹ̀yin àgbààgbà, ẹ advice Alhaji Monsuru. Ẹ ò fojú rí pé ó ti ọ̀rọ̀ yìí ti ba àárín Alhaji Monsuru pẹ̀lú ìlú jẹ́ báyìí. Ẹ rò pé ó lè jẹ lọ ní kóòtù ni. So tí Yunusa bá padà wá lose ní kóòtù, gbọ́dọ̀ Alhaji Monsuru fẹ́ fojú sí? Ẹ̀yin náà wọ́n wà mọ́ kó jáde pé kẹ́ lọ rí bá kábíyèsí, kẹ́ bẹ kábíyèsí. Ọmọ ojú ọ̀rọ̀ lárí, ọmọ tó ní program 25 years nínú ògùn. Ẹ̀yin bàbá wa, abẹ́ẹ̀rí ni òun ní nà.
Ọkùnrin tí tó ti ronú lọ lórí oyin tó gbé núgò àtòróró tó gbé òkè, ṣe mọ̀ pé ó ń wo kinní yẹn pé dúkìá ńlá rèé, owó rèé, ọlá rèé, ipò rèé, àṣẹ rèé. Kinní yẹn jọ lójú ń yẹ kí n gbà kinní yẹn jọ lójú títí ó ti wá ronú dé. Ṣe mọ̀ pé ọmọ ìjẹbẹ̀rí tí jápọ̀ àyà bẹ́ẹ̀ bá fi bisikí tọ́ lẹ́nu wò, yóò mọ̀ pé àṣẹ bisikí dùn wáyìí, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, yóò máa pọ́nlá, tí yóò fi padà ṣubú ti bisikí ti bisikí. Àbí bí àbá rí bẹ́ẹ̀, èèyàn alẹ́ doyin nùgò kó sì máa ronú 25 years lé orin kékeré lórí. Oyin nùgò kékeré. Ó dà bó bá dìgbà báyìí, ń wàá ta oyin o. Bí n bá wàá toyin tán, ń wàá fi rẹ òrúkọ 10, yóò di 400, òru 400 òrúkọ yóò di màálù 100. Ń wàá máa dáko, ń wàá máa ṣe kínní. 25 years nítorí ìgò oyin kan. Ṣe é rí bí oyin ṣe dà lé olóyin lórí? Ní gbogbo ẹnikẹ́ni tó bá rò pé ọlá kan ń bẹ lọ́wọ́ òun, bọ́lá ó ṣe gbé ṣubú nù. Ẹnìkan ò jẹ́ nǹkan. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Ìgò oyin tá a lè gbé sátẹ́lẹwọ́ lóyin Ìgò kan tí wọ́n ń tà lọ́jà Ajagun, òróró ògò kan àwọn mọ́là tí mo fún láàyè mọ́sálásí tí wọ́n ń tà, òróró ògò kan, kéèyàn wá ronú 25 years lé lórí. Ẹ ti mọ̀ ṣe rí bí ìgò yẹn àtòróró ṣe fọ́lé ẹni lórí ooo. Ẹ máa wò bọ̀, ìgò yẹn àtòróró tó fọ́. Torí ẹ̀, béèyàn bẹ́ẹ̀ bá ti rí èèyàn tó gbójúlé ọlá, tó gbójúlé owó, tó gbójúlé pò, ẹ̀yẹ máa wò ń lọnu. Torí bẹ́ẹ̀.
Mo rò pé ti rí nísìn tí odidi ọba ìlú ní program fún ìlú tó sọrú nǹkan báyẹn lójú irú àwọn Alhaji Monsuru. Ọjọ́ tí Alhaji Monsuru sọ pé ẹ bá wa warn lọ́ba níkà, ẹ warn Anímọ̀ṣàwọn, ẹ bá mi warn ẹ̀wẹ́, tí mo bá ilé mú wọn, kò sẹ́ni tí ó bá bẹ̀ mí, mi ò ní gbà o. N tó dùn mí ni pé àwọn èèyàn cut fídíò yẹn. Ìparí fídíò yẹn, nígbà tó di pé Yunusa fẹ́ sọ̀rọ̀, Yunusa gbé microphone tí ń sọ pé ibi tó ń bọ̀rọ̀ òun dé l'Ógbómọ̀ṣọ́ yìí nìsín, kódà Alhaji Monsuru tán fáwọn kalẹ̀ gan, tán bá láwọn ò ṣe mọ́, òun ò gbẹ́sẹ̀ kó níbi tó ń wáyé. He is talking authoritatively, ó ní confidence pẹ̀lú nǹkan tó ń ṣe. Ẹ mọ ibi tọ́lọ́run gbé ti bá wa mú ni. He came in pẹ̀lú agenda kan. Èmi ń fẹ́ kẹ́ ẹ lọ rí bá mi wo gbogbo fídíò Yunusa tó ṣe láti ìgbà tó ti wà láti ìlú tó ti ń bọ̀ wá kó tó dé Ògbómọ̀ṣọ́. Níbo ló gbé ti ṣe wáàsí ẹ mọ́ ṣẹbọ mọ́, tó gbé ti ń ṣe wáàsí àwọn Ahli Sunnah, àwọn tó wà l'Ógbómọ̀ṣọ́ náà kọ́ lẹ́kọ̀ọ́, ó wá fi hàn wọ́n pé òun gbọ́n jù wọ́n lọ. Àbíjẹ́ mọ́ tẹ̀lé lágbájá, àfáàyàn ẹlẹ́bọ ní o, bó ṣe wẹ́rẹ́ wọ́n ti láwà ní o. Tó bá ṣe tán báyìí nísìn, ọtí ní òfin lo nǹkan rẹ̀ o. Tó bá lè nísìn, ó yà jagun tí ń lọ ríra nǹkan nísìn tó jò ní o, kíní kan ló ṣe kíní kan. So wọ́n á capitalize lórí nǹkan tí wọ́n sọ fún yẹn láti use it against everybody nílùú. At the end of the day, òun náà wá tún kó sí páńpẹ́ bẹ́ẹ̀. N ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá débì, ó tún wá ẹ̀ṣẹ̀ tó wá bọ́ ọbẹ̀, wọ́n tún bá wọn ṣe àwọn tó ń bá gbé bọ tóun náà gbé àtànṣe gbogbo rẹ̀ wá lọ. Alhaji said it now. Àwọn gan fúnra ara wọn, èmi pẹ̀lú wọn wà nínú ilé wọn tán lọ táwọn jọ ń ṣètò ọ̀rọ̀. Alhaji ń sọ fún ẹ pé àwọn wà ní Kaaba, àwọn kan sì ń pe àwọn ní Kaaba wípé tọ̀, àwọn ti rọ́dọ̀ àwọn ìyá àgbàlagbà kan tó tún fẹ́ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, èèyàn àwọn aláwo wọ́n làwọn bá rẹ́rìn pé ìyé ìjò la fẹ́ tó ṣeré ní ìdá àwọn wá wà ń Kaaba làwọn fún wọn lówó àwọn oníṣègùn kan táwọn wá sọ pé táwọn wá ṣe ń Kaaba tí kò gbà ní. Ẹ̀yin èèyàn, rescue mission la wà báyìí nísìnyí. Ọ̀rọ̀ ìjà kọ́ o, ọ̀rọ̀ èébú kọ́ o, ọ̀rọ̀ èébú kọ́, èébú ara kọ́, èébú ọlà bí pé báyìí ṣe ń kọ́. Nǹkan tí mo rí nìyẹn nígbà náà tí mo fi ń discuss nígbà tí ìgbà Alhaji Monsuru dájọ́ sọ̀rọ̀. Mo send audio méje sálhaji Monsuru, audio méje mo send sí wọn. Tí mo bá ní mi ò ní fún anybody, ẹ̀yin bàbá wa ẹ̀yin àti Belgore, tẹ bá béèrè lọ́wọ́ mi, mo ti fáwọn kan rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bọ̀. Mo rí pé àwọn èèyàn misinterpret ẹ̀. Wọ́n rí bí ìgbà báyà mo lé owó lọ ni Alhaji Monsuru fún mi lówó ni àti ń sọ̀rọ̀, ó ti gbowó ẹ̀rí sẹ́ni tẹ́ fẹ́ mọ̀ sọ̀rọ̀ pẹ̀lú Monsuru jọ sọ̀rọ̀ pé I know what I'm saying. Ń bẹ́ẹ̀ náà àwọn ẹ̀kọ́ tá a kọ́, tá a try láti pé ká practicalize ẹ̀ pé kò dìgbà tá a máa ń kóra lọ sí court. People misinterpret me, they misquote me, they misunderstand me. Wọn kò rọ mi ò yé wọn. Àmọ́ mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Ẹ béèrè bàbá wa bàbá Belgore, ẹ bá wa fọgbọ́n bí kì í sọgbọ́n gbogbo bá ti ṣe rí kẹsì béèrè lọ́wọ́ pé lọ́ba níkà sọ pé òun send voice note méje kan sí Alhaji Monsuru, a fẹ́ gbọ́ kí ni nǹkan tó wí níbẹ̀. Kẹgbà kẹgbọ́ o. Bí bẹ́ẹ̀ bá sì kọ́, 08037606064 tí mo á confirm pé yín gangan lẹ́ pè mí. Ẹ mọ̀ ràn mọ́ sí mi torí anybody can pick up pẹ̀lú àwọn ọmọ Yunus, àwọn ní ẹ̀sán àwọn àlékún àwọn bàbá wa àwa náà kì í pè é kí n bá yín sọ̀rọ̀. No, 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 rárá. Ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ bá pè mí, Máa send gbogbo audio yẹn sí yín pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti ń pè mí, tẹ́ bá ti ń drop, máa send gbogbo ẹ̀ sí yín kẹ́ ẹ gbọ́n tí mo sọ. Tálájì Mọ̀súrù tán bá fi kíní yẹn ṣiṣẹ́ ńgbà náà ni, báwo ni ọba ṣe níyì tó? But instead ló kì náà wọ kíní yẹn ni láti pé kíní yẹn tí ó bá worst kó worst, tí ó bá worst, gbogbo nǹkan tí ìlú bá fẹ́ ṣe ẹ̀ sí níbẹ̀. Wọ́n fẹ́ ṣe nǹkan bá dáadáa nílùú, ẹ̀ sí níbẹ̀. Wọ́n fẹ́ dà nǹkan rú, wọ́n fi ń kọ yín lẹ́sẹ̀, parapọ̀ dàrú. Wọn l'Alhaji Mọ̀súrù ló rán wọn. Wọ́n mú Kábísanra, Alhaji Mọ̀súrù lọ da owó lẹ̀ pé kán lọ rí bí wọ́n sì gba Kábísanra kalẹ̀. Àwọn appoint àwọn bloggers pé kán mọ bú àwọn èèyàn. Àwọn òsì gbọ́dọ̀ bú ẹ̀yìn, àmọ́ àwọn bloggers lè mọ bú àwà. So táwa bá wá ṣe tó táwa bú ẹni tí ẹ̀yin tẹ́ rán wọn níṣẹ́, ẹ wà ní ká mọ lọ rí fọlọ́pàá mọ́ fi gbé wa. Ittaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run. Wàláhì tàláhì, nínú àwọn tó nífẹ̀ẹ́ yín, Alhaji Mọ̀súrù rò pé mọ́rúfẹ́ táwọn ará wọn Ògbómọ̀ṣọ́ ní sọ yín. Ẹ wọ́n ṣe débi táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ fi kọ̀yìn sí yín pátápátá. Wàláhì, Ògbómọ̀ṣọ́ sì nífẹ̀ẹ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí. At ease, ẹ jẹ́ kí Yunusa mọ̀ lọ, torí Yunusa kò bá yín o, ó sì ti kó bá yín tán already. Tó wáyé pé kóòtù náà ti parí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́jọ́ conspiracy o. Kóòtù tẹ̀ lẹ́ẹ̀fẹ́ wọ yẹn padà wọ̀ o. Ẹ̀yin bàbá Abẹ́lẹ́gọ́rẹ́, mo fẹ́ kẹ́ bá a sọ fún wọn bó bá bó ṣe rí. Yunusa jìyà terrorism náà, ó terrorize náà. Terrorism ò mìíràn pé tí wọ́n bá gbé ìbọn báyìí, torí ẹ tẹ́ bá ti gbọ́ terrorism, ẹ mọ̀ pé àwọn tán gbé kinní sọ̀rọ̀, ó terrorize náà. Yóò tún jìyà imposter náà. Imposter ni ó dé láti wá gbẹ̀tọ̀ lójú ètò stealing by trick. Àwọn ẹ̀ṣẹ̀ tó wà lẹ́rùn Yunusa tóbi méje, fraudulent tún wà ń bẹ̀. Wọ́n tún lọ rí ṣí account pẹ̀lú orúkọ ara rẹ̀. Aláàjì yẹn náà tún gbé lórí kankan kan pé káwọn èèyàn mọ̀ bínú, èèyàn sanwó gbogbo. Tó bá jẹ́ pé gbèsè náà ni, àwọn àfáà tẹ́ bá lọ sóde tí ọba ti fún ìlú, ẹ mọ̀ bọ̀ wá bá mi, máa fún ìlú yẹn padà. Ẹ̀yin bàbá Abẹ́lẹ́kórè, mo ní kẹ́ mọ̀ gbọ́rọ̀ yìí o. Bàbá wa àwa, mo ní kẹ́ mọ̀ gbọ́rọ̀ yìí o, pé kí inú sọ̀rọ̀ rí mọ̀ dáràn kan mọ̀ wọ́rí, àwọn làwọn mọ̀ parí ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ mi kò lópin sí yín o, gẹ́gẹ́ bí nǹkan kan sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So bàbá wa wá ọ̀nà tẹ́ gba fi ṣẹ̀wá nìyẹn o. Ẹ bá ti béèrè lọ́wọ́ àwọn ará Ògbómọ̀ṣọ́ kí ni nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ̀yin gan personally, tẹ́ bá gbìyànjú kan méjì, tẹ́ bá ní kí wọ́n bá yín, wọ́n jókòó. Personally, mi pẹ̀lú ẹni mi kan bá ti wá yín wá bọ̀tá tó padà tó rówó náà ni pé tá a bá la lọ, tá a wá bá yín pé ọ̀rọ̀ báyìí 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 tẹ́ fẹ́ ṣe báyìí báyìí báyìí, àwọn tiwa náà l'Ógbómọ̀ṣọ́, wọ́n sọ pé àtọ̀rọ̀ bára lọ ni. Ẹ̀yin wọ́n ti lọ sọ́dọ̀ àwa tó a ò lè dọ́dọ̀ yín kẹ́ mọ́ fún wa lówó ọkọ̀ sáwà pa nígbà wọ́n sì mọ́ sọ fún wa, wọ́n fún wa lówó, wọ́n fún wa lówó náà, wọ́n mọ̀ ó sì lè ṣe pé dédé owó ọkọ̀ tá a fi lọ sọ́dọ̀ yín lẹ̀ fún wa tàbí tá a fi repo sí mọ́tò. Bí wọ́n mọ̀ wí ní sọ, wọ́n ti lọ sọ́dọ̀ àwa, wọ́n ti lọ rí gbowó, wọ́n ti lọ rí gbowó. Èyí tá a gbowó gan tó jẹ́ tó Ògbómọ̀ṣọ́ yẹn, Alhaji Mọ̀súrù, ₦1,500 ni mo jẹ Alhaji Mọ̀súrù láyé mi. Jọ mo lọ sí itikaf, mo lọ sí itikaf ní mọ́sálásí wọn. Èmi mo kọ́kọ́ ṣe itikaf mọ́sálásí wọn, sì ṣe bíi 10 nígbà wọ́n sì fi ₦500 sí. Mo parí itikaf, mo padà lọ sí Jos. Mo sọ pé ọmọ mi kó lọ sọ wọn pàtí ń padà lọ sí Jos. Wọ́n fọmọ yẹn ní ₦1,000 ní ló tí mo jẹ Alhaji Mọ̀súrù yẹn. Wọ́n sọ̀rọ̀ sọ́dọ̀ mi o, ọmọ tèmi náà ti sọ̀rọ̀ sọ́dọ̀ tiwọn náà. Àjọ ṣe fúnra wa ni, ó lè mọ̀ wo ìtura wọn. Àmọ́ oore náà lórí ń jẹ́ nígbà tó yẹ pé gbà tí wọ́n bá ní ìdí ẹ̀ tó bá rí gbà. Alhaji ti sọ̀rọ̀ sọ́dọ̀ mi lẹ́nu gbà tá a wà nínú ìjà yìí náà ní sàwọn ọmọ tèmi náà ti sọ̀rọ̀ sọ́dọ̀ wọn. Tó wọn ò sì ṣe, tó jẹ́ pé owó ọmọ ti tèmi ni wọ́n ná lé àwọn náà lórí. Ntẹ́yìn tẹ́ ẹjọ́ lówó yín l'Ógbómọ̀ṣọ́ níbi tẹ́ ẹ̀ lè ṣe fún wọn, ọmọ mi ṣe fún wọn nílùú òyìnbó. Ọlọ́ba wọn ṣe birthday lọ́hùn, gbé wọn káàkiri. Àwọn náà ló fẹ́nu ara wọn sọ tí àdúró owó tó náà ga wọn ò lè sọ nílùú òyìnbó tó yẹ kó ọmọ mi ló hàn wọn obìnrin. No matter how little it is, bá ṣe rí náà nìyẹn. Tá bá ní ẹ mú fi sabilillah wá, tí bàbá wa wá bá fún wọn ní 50 million, ẹ mọ́ pàtẹ́wọ́. Ẹni tẹ́ pàtẹ́wọ́ fún ẹni tó ní ₦10,000 lọ́wọ́, tó mọ̀ tó tọwọ́ bá kò tó sì dá 9,000, ₦9,500 lẹ̀. Tó lẹ́ni tó bá yọ 50 million nínú 50 billion tó ní, kí ló mú níbẹ̀? Ẹ̀yin bàbá wa wá, mi ò insult yín o. Àfẹ́kẹ́ gbọ́ fídíò mi kẹ́ tó tó gbọ́. Táwọn èèyàn bá convince yín pé ẹ má gbọ́ lọ́ba níkàwó wá, bó ti dàlúrú, kò fẹ́ Yunusa ni mo ti sọ fún pé tó bá gùnkè tí mò ń gbìyànjú láti fa bọ́ ni, àwọn ọmọ tèmi náà bá gùnkè, wọ́n fà wọ́n bọ́.
Àmọ́ tó bá yẹ pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́ba gbà tá à ń torí rẹ̀ tá a fẹ́ yọ ìyà kúrò lórí rẹ̀, gbogbo àwọn ọmọ tèmi náà ò ní bọ́ sọ́wọ́ ìyà pàápàá. Ẹ̀tọ́ mi ò sì, ẹ̀tọ́ wọn ò sì ní bọ́ sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, ní bọ́ sọ́dọ̀ ẹni ẹlẹ́ni. So mo rọ̀ yín ni kẹ́ bá wa yẹ̀ wò bí tẹ́ ti ṣe tí ò dáa fún wa nìyẹn o. Tẹ́ bá wá fẹ́ ṣe tó bá fẹ́ dà, ẹ jẹ́ kí Yunusa kúrò ń bẹ̀. Tẹ́ bá wá ní kí kúrò ń bẹ̀ náà, yóò fẹ́ dàbẹ́ ni pé bóyá ẹ̀kan rẹ jẹ́ ni, ẹ tún pè kalẹ̀ kó lọ rí tó kàkà wọn nínú ilé ayé lára. Káà mi ni yàrá ìyá mi ni, yàrá tán fẹ́ yà mí sí nìyí. Yàrá yìí ni wọ́n fẹ́ yà mí sí. Ẹni tó jẹ́ ìyálé ìyá mi nìyí. Eléyìí ló jẹ́ ìyàwó sí ìyàwó. Kódà kẹ́lẹ́ bá mọ̀, wọ́n máa jọ́jì àkọ́ pẹ̀lú lágbájá. Simple bàbá. Ní tó locally ní ti ara wa síra wa. Táwọn ẹsẹ̀ wọn sọ pé ó dìgbà tẹ́nìkan wá bá mi pé kò rí bẹ́ẹ̀ mọ́, ó dìgbà. Òkè sí tó bá bá àwọn tán wí tán gbé àwọn èèyàn lọ rí bá Alhaji Mọ̀sùn, tó bá pé wọ́n ti kú ní ìsìn, wọ́n sọ pé ká lọ rí wú wọn dájú nínú sàárè nìkan fún káwọn wá sọ̀rọ̀. Ọlọ́run bá yóò jẹ́ kẹ́ gbọ́ yé, yóò sì lè jẹ́ kẹ́ lè bá wa ṣiṣẹ́ lé lórí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.